Wòlíì Jónà ó rán sí ìlú kan. Ìlú kan ń pè ní Nínéfè. Ibẹ̀ ni Ọlọ́run rán sí. Wòlíì ó sá sọ́tùn, ó sá sósì, ó fẹ́ sá mọ́ Ọlọ́run lọ. Wọ́n náà dẹ̀ mọ̀ wí ẹgbẹ̀rún Sámúẹ́lì èsì kan ti gbìyànjú tó, ẹ yọ̀ sá mọ́ Ọlọ́run lọ. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, lẹ́yìn ìgbà kan Ọlọ́run ti kọ́ lọ́gbọ́n. Ó sèyìn síbẹ̀ o. Ó yà jíhìn ìhìnrere kò ìyẹn ará Nínéfè wí àfi kàn bá ronú pìwàdà o, lẹ́yìn 40 ọjọ́ wí Ọlọ́run á bi Nínéfè wó torí kẹ́yìn ẹ̀ṣẹ̀ rán gògò, òṣẹ́ òbí rán, ó lékenkà, ó tàjẹ̀ sílẹ̀, kété ohun burúkú ayé kàn ń ṣe lébẹ̀, kété ẹ̀ lójú Ọlọ́run rí. Èso tọ́ sí wọn ju pé kàn pa ọ́n run kí òpin rán ké dé lójijì. Ọlọ́run rán wòlíì Jónà, ó rán sí wọn nígbà kó kéde ọ̀rọ̀ nì tí hàn mí gbígbọ́ ṣàrè gbọ́ o. Látolórí rán. Bíbélì wí nínú Jónà orí 3 ẹsẹ̀ 5. Ìyẹn ará Nínéfè, ìyẹn gba Ọlọ́run gbọ́, kàn gbàgbọ́. Kàn gbàgbọ́ wí nǹkan bá ti wí, wí á ṣe ni. Bóyá wọ́n ló ní, ọmọ Ọlọ́run ń ta yín. Bóyá wọ́n ló ní, wẹ́ẹ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run, wẹ́ẹ̀ gbà á gbọ́. Wẹ́ẹ̀ kàn gbà wí Bíbélì gan, wí ọ̀dọ̀ Ọlọ́run létí á. Wọ́n dẹ̀ ti wí hàn wí lẹ́tà ọ̀fẹ́ Ọlọ́run kọ́kọ́ sí òṣẹ̀dá rẹ̀, òun ni Bíbélì. Wẹ́ẹ̀ gba Ọlọ́run gbọ́. Wẹ́ẹ̀ gbàgbọ́ wí ayé á parẹ́. Wẹ́ẹ̀ gbàgbọ́ wí á sópin. Wẹ́ẹ̀ gbàgbọ́ wí Ọlọ́run ti ṣètò wí lẹ́yìn ayé o, wí ẹ̀hàn ènìyàn kan, wí àwọn bá jọba. Wẹ́ẹ̀ gbàgbọ́ wí Bíbélì wí Ọlọ́run á darí ìyẹn ẹlẹ́ṣẹ̀ àti orílẹ̀-èdè àti ọ̀yàn búburú àti orílẹ̀-èdè kan gbàgbé Ọlọ́run, wí á darí wọn sí ọ̀run àpáàdì. Wẹ́ẹ̀ gbàgbọ́, ẹ̀sìn lásán ló gbé karí, wẹ́ẹ̀ yín ṣọ́ọ̀ṣì, wẹ́ẹ̀ yín mọ́ṣáláṣí, èsì kété ibi kan ti dárúkọ Ọlọ́run kò eyín, ṣùgbọ́n wẹ́ẹ̀ gba Ọlọ́run gbọ́, wẹ́ẹ̀ gbọ́rọ̀ rẹ̀ gbọ́, wẹ́ẹ̀ gbà yí pé Ọlọ́run fẹ́ ráyé tó bẹ́ẹ̀ gẹ́gẹ́gẹ́ títí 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 kẹ́ ẹ fẹ́ ká ṣègbé ká parun. Ọjà kan rán ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, Jésù Kristi, ó rán á sáyé. Wọ́n nìkan nìkan bá gbàgbọ́ kẹ́ mọ̀ bá ṣègbé o, kẹ́ yóò ní ìyè àìnípẹ̀kun. Wẹ́ẹ̀ gbàgbọ́ wí ọní bá jẹ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, wẹ́ẹ̀ á rí ẹ̀ẹ́nú Ọlọ́run, wẹ́ẹ̀ á rí gbà. Ṣùgbọ́n ará Nínéfè hàn, kọ́ bá wo ẹsẹ̀ 5 ní Jónà orí 3 ni. Bíbélì wí ìyẹn ará Nínéfè, wọ́n gba Ọlọ́run gbọ́. Ọjà kó gbégbèsè, wọ́n kéde àwẹ̀. Wí lóòótọ́ òṣè ra burú, a yẹ fún ìdájọ́, ṣùgbọ́n ìjà wá ojú Ọlọ́run. Wọ́n kéde àwẹ̀, wọ́n daṣọ ọ̀fọ̀ bóra láti ẹ̀rá kó tóbi jù nínú ran títí dé èèyàn ọmọ kékeré kó kéré jù, kété ran pátá, ran wólẹ̀ níwájú Ọlọ́run. Kọ́ bá lọ sínú ìwé Òwe orí 28 ẹsẹ̀ 13, ọ̀nìkọ́ni, ẹgbẹ́kẹ́gbẹ́, ẹbíkẹ́bí, òjọkújọ, àwùjọ káwùjọ, orílẹ̀-èdè kórílẹ̀-èdè, òpínlẹ̀ kópínlẹ̀, ọ̀nìkọ́ni kọ́ bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ẹ̀ á yóò ṣe rere o. Kéètì wù kan gbọ́n tó, á yóò ṣe rere. Kéètì wù kan gbọ́n tó, á yóò bọ́ lọ́ òdájọ́. Ọ̀nìkọ́ni kọ́ bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀, ẹ̀ á yóò ṣe rere. Ṣùgbọ́n ọ̀ní bá jẹ́ ọ́, kó kọ̀ ọ́ sílẹ̀, kó kórìíra rẹ̀. Torí ọ̀tọ̀ ni pé kọ̀nìyàn jẹ́ ọ́, bọ̀ kọ̀nìyàn mọ́ kọ̀ ọ́ sílẹ̀, kọ̀nìyàn mọ́ kórìíra ẹ̀ṣẹ̀ nì. Kẹ́tì mí nọ́mbà àlè, nọ́mbà ẹ̀rá ẹgbẹ́kẹ́gbẹ́ hàn nì, kẹ́tì gbọ́n rè sórí ẹ̀rọ òlé ọ̀rẹ́. Ṣùgbọ́n ọ̀nìkọ́ni kọ́ bá ti jẹ́ ọ́, yá rí ẹ̀nínú gbà. Ìkéde ni mo yá ṣe kọ́ lónìí o lórí àkórí ọ̀rọ̀ ará Nínéfè hàn. Wí àánú, wí ọ́ dájú o, kó ọ̀ní bá ronú pìwàdà. Kàn pẹ̀lú ronú pìwàdà, kọ̀nìyàn mọ̀ọ́mọ̀ yí kó líbi kan tí bọ̀, kẹ́ kọ̀yìn síbẹ̀. Ibi kan kọ̀yìn sí tẹ́lẹ̀, kẹ́ yà kọ iwájú sí. Gẹ́gẹ́ bí ọ̀nìkan Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, wọ́n gbọ́dọ̀ tẹ́tí sí ugbe kẹ̀mí Ọlọ́run kèé ké lónìí o, kó ṣe nǹkó tọ́. Kó ti wù kó ti ṣìnà tó, kó ti wù kó ti dẹ́ṣẹ̀ tó, kó ti wù kí ìwé káàdì ẹ̀ṣẹ̀ rẹ kẹ́ ti pupa tó lúwájú Ọlọ́run. Ó dáa kó gba Ọlọ́run gbọ́ wí á dáríjì ọ́. Wí á torí Jésù Kristi ọmọ rẹ̀, wí á móríjì ẹ̀ṣẹ̀ rẹ, wí á mú fẹ́rẹ̀, wí á mú gbà ọ́, wí á máṣọ àyèyẹ̀, á wọ̀ ọ́ sọ́rùn rẹ, wí á kọ orúkọ rẹ sínú ìwé òyè. Kọ́ a ṣe lọ àronúpìwàdà, wà rẹra rẹ sílẹ̀. Wí á kọjú sọ́lọ́run kó wí wà tẹ́rí sí i. Wí ọ̀run ya ẹ̀bọ̀ ni wẹ́ sọ̀rọ̀ nìkan yàrá kan tí wí. À ẹ̀ ṣe ẹnìkan kẹ́ dẹ̀ṣẹ̀ ni à ń ráyé ṣe bá. Ọlọ́run á mọ̀ọ́mọ̀ dáríjì rá kó bá ronúpìwàdà o. Wẹ́mi rí bá ní ìran Nínéfè nígbà kan ronúpìwàdà. Kàn tẹrí ọkàn rán bá, kàn gbàwẹ̀, kàn máṣọ ọ̀fọ̀, kàn mú sọ̀rùn ọ̀raran, hàn dáná ọ̀raran dùn, hàn wí kọ́ Ọlọ́run yà ṣe nǹkan bá rèé, hàn sí ọkàn rán lé, hàn ronúpìwàdà, hàn rẹra rán sílẹ̀. Ọlọ́run yà dáríjì hàn. Kétékété kan á ṣe, òdájọ́ kan á mú á sórí rán, wà mọ̀ wí Ọlọ́run jákun re fò wọ́n. Lónìí náà, bóyá ẹ̀rá Nínéfè lọ ẹ̀yà, bóyá ọba Nínéfè lọ ẹ̀yà, bóyá orílẹ̀-èdè Nínéfè ni ẹ̀yà, ìrònúpìwàdà, Bíbélì wí bá gan, kí ọ̀nìyàn mi kàn mọ́rúkọ mi pè, ìkàn bá rẹra rán sílẹ̀, ìkàn bá ronúpìwàdà ẹ̀ṣẹ̀ rán, ìkàn bá ké pe òun Ọlọ́run, wọn á jákun gbọ́ látọ̀run, wọn á dárí ẹ̀ṣẹ̀ rán jì wọ́n, wọn á wo alẹ̀ rán, wọn á wò ó sàn. Ṣé orílẹ̀-èdè ra lónìí náà bá? Ṣé ìjọ ti Nínéfè? Adarí la náà yà sí. Uṣẹ́ òbí kẹ́ lọ́ ẹ̀yà ọ̀nìyàn gangan gangan gangan. Ó burú ju ti ẹ̀yà adarí. Ká bá yóò ronúpìwàdà, ká padà sọ́dọ̀ Ọlọ́run, ká padà sẹ́sẹ̀ àgbélébú, ká má yẹra kí Jésù, ká kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀, ká gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Kété ráyà gbé ìgbé ayé ìwà mímọ́. Ẹ sọ dídẹ̀ ya ṣọlẹ̀, ẹ sọ dídẹ̀ ya ìwà ìkà, wàá mú rẹ síbi kó rè ọ́ gan láàrẹ̀ sọ́lọ́pàá, wàá bọ̀ balẹ̀ bẹ̀. Òun kò jọba Ọlọ́run, kàímù ni, òun kò ṣàpèjúwe ibi kàímù lè yìí nìkan jẹ́ pé èso burúkú ká yí ọbẹ̀ kí tí ó ń bẹ̀ léyà létò lè. Ṣùgbọ́n lórí ilẹ̀ ayé líbe náà bá ọ̀rà léyà, ká bá ronú padà ẹ̀ṣẹ̀ ra, ká yí padà kó nínú ẹ̀ṣẹ̀ ra bí ti ẹ̀rá Nínéfè. Ọlọ́run á dáríjì á, á jákun wo alẹ̀ ra, á ò sàn. Òjó lórúkọ mi, ọmọ Àbálábí tán, ọ̀nì kan dáríjì, kan gbàlà, káríbi dé sílé ìjọba Ọlọ́run. Ire o.